Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Croatia. Àtọ̀rọ̀ gáfárà wípé gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ti rán sẹ́yìn sí èyí tí í ṣe orílẹ̀-èdè Croatia, sí aláṣẹ orílẹ̀-èdè Croatia, èyí tí àwa rán sí èyí tí í ṣe President Milokovic, kì í ṣe òun ló ní ọ̀rọ̀. Prime Minister Andrej Plenkovic òun ló ní ọ̀rọ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, mo bẹ̀ orílẹ̀-èdè yìí wò ní Olúwa wí, mo gún wà nínú èyí tí í ṣe májẹ̀mú àti ọ̀ṣọ́ mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Prime Minister Andrej Plenkovic, báyìí ni Olúwa wí, ẹ sọ fún èyí tí í ṣe Prime Minister yìí wípé kó wá ìbẹ̀rù èmi Olúwa láti èyí tí í ṣe ọjọ́ 7 oṣù kejì 2023 títí di ọjọ́ 27 oṣù kẹrin 2023, kí eléyìí kó kún fún èyí tí í ṣe ìbẹ̀rù èmi Olúwa, kó sì wá ojú èmi Olúwa nínú ìjọba rẹ̀. Kí Plenkovic kó fi ààyè gba àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ àti láti tọ́ sọ́nà. Dùgbẹ̀dùgbẹ̀ tí yóò gba èyí tí ṣe ọrọ̀ ajé Croatia jẹ́ lè já bí ìránṣẹ́ yóò bá gbọ́rọ̀. Báyìí ni Olúwa wí, Andrej kó wá èyí tí ṣe ìbẹ̀rù èmi Olúwa, kí ó má dẹ̀ ṣe ìdájọ́ tí kò nítumọ̀, kí Prime Minister yìí kó má fi ọwọ́ líle mú ẹnikẹ́ni, bí kò ṣe wípé kó lo ìrẹ̀lẹ̀ àti ọ̀yàyà láti bá àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣe ìjọba orílẹ̀-èdè náà lò, nítorí wípé dùgbẹ̀dùgbẹ̀ ṣetán tó fẹ́ jà tí ó sì lè ba èyí tí ṣe ọrọ̀ ajé Croatia jẹ́. Báyìí ni Olúwa wí, ọwọ́ èmi Olúwa yóò la orílẹ̀-èdè yìí dá láti ṣe ìjọba pẹ̀lú rẹ̀ bí ó bá ṣe àwárí àwọn ẹni ẹ̀mí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí channel wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.